Torí mo kàn so mi ìgbà tí mo rí tó ti fi lè mokùn, ó mú, mo kàn rí tó mókùn kan jáde, mo pa ibo ló ti rókun, mo rí pé òun gan tiẹ̀ ti mú okùn dání. Ìyẹn Danjuma. Torí èmi tí bá rí wọn, kíní scarf orí wọn lèmi máa fi sọ̀rọ̀ okùn yẹn, mo kàn rí lọ́wọ́ òun ló múra pé jẹ́ ká kọ̀ so, ká so, ká kọ̀ fàṣọ so ní ẹnì ká fi lẹ̀, ó ní pé ó máa pariwo pa. Tọ́dẹ̀ ní ó dẹ̀ lè pariwo, bó dẹ̀ fọwọ́ fún un lọ́rùn nìyẹn. Ọmọ yẹn kò sọ code. Bọ́lá pé torí ó ti ṣí fóònù ẹ̀ lójú tèmi rí, ó ti jẹ́ kémi rí password ẹ̀. Torí Mary kọ́ ló fẹ́ ṣe oògùn pé kíní, ó kọ́ fẹ́ bẹ́ẹ̀ gbọ́n ẹ̀jà ewé ni. Òun ò ṣoògùn kó sọ pé kọ́kùnrin fóun lọ, ẹ̀gbọ́n ẹ̀ fẹ́.
Kí ló wá ṣẹlẹ̀?
A kọ̀ kúrò bẹ́ẹ̀ ni, nígbà táwa jọ ń lọ, èmi àti ẹ̀ jọ ń lọ ni. Nígbà tí èmi wá, ó wá ní kí n pè, kí pé kí n pè, ṣé mi lè pè ni? Pé ṣé wọn lè ṣe pé kí n pè bóyá máa tẹ ó kíní kan mọ́. Nọ́mbà kan, nọ́mbà kan tún ring sórí ẹ̀ ni, kò pẹ́ tóun sọ̀rọ̀ ni nọ́mbà wọlé sórí ẹ̀.